Ọba ìyanu, a gbé ọ ga torí kò sí ẹni tó dàbí rẹ. Olúwa, gba ọpẹ́ wa. A yìn ọ́ fún ìwàláàyè rẹ àti ọwọ́ ọ̀tún òdodo rẹ tó fi dì wá mú di àkókò yìí. Olúwa, gba ẹ̀yìn wa. Àbẹ́ lórí àwọn èèyàn wa èyí tí ó ń gbọ́ àwọn ọ̀rọ̀ rẹ ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ àti gbogbo àwọn ọkàn tó ń wò wá níbi gbogbo, ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ní ti ètò ọ̀rọ̀ iyebíye tí òní, Olúwa láàrin wa kọjá. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ti pèsè sílẹ̀, Olúwa jẹ́ kó jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan. Nínú ìrìn àjò ìgbàgbọ́, Olúwa túbọ̀ wá gbìn wá jinlẹ̀. Ìjì ìṣòro, ìjì wàhálà, ìjì ìdààmú, Olúwa má jẹ́ ó fà wá tu àti àwọn olùsọ àti olùgbọ́ títí dé òpin. Ọwọ́ ọ̀tún òdodo dè wá mú, ó fi gbé wa ró, a ó sì máa yìn ọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run pé a kú àkókò yìí, a sì kú ìfaradà ní ọ̀nà gbogbo ní ti àwọn ohun tí à ń là kọjá nínú ìgbàgbọ́. Mo gbà ládùúrà pé Olúwa yóò bu ìlẹ̀dú sí ẹsẹ̀ wa. Ẹnikẹ́ni kò ní ṣubú ara, kò ní ṣubú ẹ̀mí. Ìrìn àjò ìjọba ọ̀run náà ní gbogbo ọ̀nà, a ó ṣe rere nínú rẹ̀. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa ní àṣálẹ́ yìí. Ohun tí a sì fẹ́ gbé yẹ̀wò ní inúnibíni tàbí ìpọ́njú jẹ́ dandan lọ́nà ìyè tí a wà yìí. Inúnibíni tàbí ìpọ́njú ó jẹ́ dandan lọ́nà ìyè tí a wà yìí. Èyíkéyìí tó wù kí ẹnikẹ́ni nínú wa lè máa là kọjá ní àkókò tí a wà yìí, mo gbàdúrà pé Olúwa yóò fà wá jáde. Olúwa yóò fún wa ní ìṣẹ́gun, yóò sì mú wa dé ibi ìyè tí í ṣe ìyè ayérayé àti ìyè àìnípẹ̀kun. Oore ọ̀fẹ́ àti ìfaradà àti ìfi àyà rán yóò jẹ́ ti ẹnì kọ̀ọ̀kan wa. Bí a ti ń lọ nínú ẹ̀kọ́ náà ní àṣálẹ́ yìí, Olúwa yóò ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, yóò sì bùkún wa lọ́pọ̀lọpọ̀. A lọ sínú ẹ̀písítélì ti Paul Àpọ́stélì sí ìwé Tímótì, Tímótì kejì orí kẹta ní ẹsẹ̀ 11 àti 12. Ṣùgbọ́n ẹsẹ̀ tí a ó kíyèsí jùlọ òun ni ẹsẹ̀ 12. Inúnibíni, ìyà àti ohun tí ó dé bá mi ní Áńtíókù, ní Íkóníónì àti ní Lístíra. Àwọn inúnibíni tí mo faradà, Olúwa sì gbà mí kúrò nínú gbogbo wọn. Nítòótọ́, gbogbo àwọn tí ó fẹ́ máa gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù yóò farada inúnibíni. Èyí ni ẹ̀kọ́ tí Olúwa fi lé wa lọ́wọ́ àti tó fi sí wa lọ́kàn láti jọ jíròrò nínú rẹ̀ nínú ẹ̀kọ́ ti àṣálẹ́ yìí. Pé nítòótọ́ àwọn tó fẹ́ máa gbé ìgbé ayé wọn gẹ́gẹ́ bí ìwà bí Ọlọ́run nínú Kristi kò ní ṣàì farada inúnibíni. Ní àkọ́kọ́, ohun tí mo fẹ́ ká mọ̀ ni pé ìrìn àjò ìgbésí ayé wa tí a fẹ́ gbé gẹ́gẹ́ bí ìgbé ayé ìwà bí Ọlọ́run, ó jẹ́ ìrìn àjò àgbélébùú. Ohunkóhun tí a bá sì ti pè ní àgbélébùú nínú ìrìn àjò ìgbàgbọ́ yìí, ohun tí ò rọrùn ni o. Ohun tí a bá ti pè ní àgbélébùú, ohun tí ẹnì kìíní ò lè ran ẹnì kejì lé lọ́wọ́ ni. Ó gbé àgbélébùú tìrẹ, màá gbé tèmi. Torí ohun tó ní nǹkan sọ nìyẹn. Ó ní ẹnikẹ́ni tí ò bá tọ̀ mí lẹ́yìn yóò gbé àgbélébùú rẹ̀, yóò kọ́kọ́ sí ara rẹ̀, yóò gbé àgbélébùú rẹ̀, yóò máa tọ̀ mí lẹ́yìn. Kò ní wo wájú, àmì kò ní wo ẹ̀gbẹ́ kan, kò ní wo ẹ̀gbẹ́ mìíràn, kò ní wo wájú, kò ní wo ẹ̀yìn. Ṣùgbọ́n yóò máa rọra tọ̀ Kristi lọ báyìí ni.
Ẹ pé ẹ̀kọ́ tí Kristi ti fi lélẹ̀ yẹn, nínú rẹ̀ ni yóò máa rìn, nínú rẹ̀ yóò máa gbé, nínú rẹ̀ yóò máa jẹ, nínú rẹ̀ ni yóò máa mu, nínú rẹ̀ pàápàá bí ẹ̀kọ́ yẹn ṣe le tó, nínú ẹ̀ ni yóò máa ṣògo. Ó ní kò sí ẹni tí ó ń tó tan fìtílà tán tó wá gbé sí abẹ́ ọ̀tìtà, abẹ́ ìjókòó rárá. Tògótògó ni wàá gbé àgbélébù yẹn, tìyárí tìyárí ni wàá gbé àgbélébù yẹn, tọ̀yàyà tọ̀yàyà ni wàá gbé àgbélébù yẹn. Nínú rẹ̀ ló sì máa ṣògo, nítorí pé mo gbàgbọ́ pé láì gbé àgbélébù yẹn, o ò lè débi ìsinmi, o ò lè dé ibùgbé ayọ̀. Ọ̀nà tí a wà yìí jẹ́ ọ̀nà àgbélébù. Ó jẹ́ ọ̀nà tó há. Ó jẹ́ ọ̀nà ìgbé ayé òǹdè. Paul ló jẹ́ kí ìyẹn yé wa pé kì í ṣe ọ̀nà èyí tí olúkúlùkù lè gbé ohun tí ó bá wù ú àbó fẹ́ ṣe ohun tó wù ú. Ọ̀nà tí ó há ni, kì í ṣe ọ̀nà gbòòrò. Ọ̀nà ibi tí ẹsẹ̀ kò gbèjì, ẹsẹ̀ ò gba àwọn méjì lẹ́ẹ̀kan náà. Èyí ni ọ̀nà àgbélébùú. Ó sì gbọ́dọ̀ jẹ́ ohun tí yóò mú inú àwọn tó fẹ́ gbé dùn, àwọn tó fẹ́ gbé, àwọn tó fẹ́ gbé àgbélébùú yẹn, àwọn tó gbé, yóò mú inú wọn dùn pé wọ́n gbé. Kì í ṣe pé bóyá a máa tì wọ́n lójú, kì í ṣe pé bóyá wọ́n máa sá pamọ́. Ẹ má gbàgbé o, àwọn tó fẹ́ máa gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run nínú Kristi, nínú Kristi, because Kristi yẹn gangan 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 òun ni atọ́nà yẹn, yóò farada inúnibíni. Nítorí pé òtítọ́ ni Kristi. Ó ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Òtítọ́ náà ló sì ń bá wa gbé. So ẹni tí ó gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run nínú Kristi yóò jẹ́ ẹni tó fẹ́ràn òtítọ́, tó ń ṣe òtítọ́, tó fìdí òtítọ́ múlẹ̀ lábẹ́ ìṣàkóso ohun tó wù kó jẹ́. Nínú àwùjọ ọmọ Kìrìsìtẹ́nì lénìí, òtítọ́ ti dáràn. Torí ohun tí a fi dípò òtítọ́ ó pọ̀, ó pọ̀ yí wa ká, pọ̀ yí wa ká. Ẹlòmíì ti gbé rẹ̀ kalẹ̀, irọ́ ló fẹ́ máa gbọ́, ẹ̀sùn èké ló fẹ́ máa gbọ́, inú ẹ̀ ló ti fẹ́ máa jẹ, ló ti fẹ́ máa mu. Ṣùgbọ́n bá a bá sọ̀rọ̀ òtítọ́, Bíbélì ní ẹ̀yin ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Yàtọ̀ sí pé o mọ òtítọ́, wàá máa wádìí òtítọ́, wàá máa gbé ìgbésẹ̀ òtítọ́, wàá máa gbé ìgbésẹ̀ òtítọ́. Ṣùgbọ́n níbí nísìnyí, ó di dandan ẹni tó fẹ́ gbé ìgbésí ayé òtítọ́ kó ní inúnibíni láti ọ̀dọ̀ àwọn tí ò fẹ́ òtítọ́, láti ọ̀dọ̀ àwọn tí ayé wọn kọ òtítọ́, láti ọ̀dọ̀ àwọn tó mọ òtítọ́ ṣùgbọ́n tí òtítọ́ ò sọ di òmìnira, àwọn tó sì rọ̀ lọ́rùn láti rin ọ̀nà gbòòrò, àwọn tó rọ̀ lọ́rùn láti rin ọ̀nà afẹ́ ayé, àwọn tí ò lè fi ara wọn sábẹ́ ìṣàkóso òǹdè nínú Kristi. Ó ní dandan kí wọ́n yọ ṣùtì, ó ní dandan kí wọ́n ṣe inúnibíni. But nítòótọ́, ọ̀rọ̀ yẹn sọ nítòótọ́, kò sí nǹkan mi, kò sí àbùlà. Àwọn tó fẹ́ máa gbé ìgbésí ayé wọn nípa ìwà bí Ọlọ́run nínú Kristi rẹ, wọn ó múra tán láti farada inúnibíni. Nítorí pé ayé kórìíra ohun tí ń ṣe pípé ìfẹ́ Ọlọ́run. Ohun tí ń ṣe pípé ìfẹ́ Ọlọ́run, ó jẹ́ ohun tí ayé kórìíra lọ́pọ̀lọpọ̀. Ó wá di dandan kí wọ́n gbé inúnibíni dìde.
Ó di dandan kí wọ́n gbé wàhálà dìde. Ó di dandan kí wọ́n gbé ẹ̀sùn èké dìde. Ó di dandan kí wọ́n máa lúwẹ̀ẹ́ nínú tí ó mú ìpalára bá ẹni tó rìn ní ọ̀nà òtítọ́. Òun ni ìwé mímọ́ fi là sílẹ̀ pé kò ní ṣàì faradà, ó di dandan ni. Ó di dandan ni, kò ní ṣàì faradà inúnibíni. Mo wá dúró lórí Kristi àpáta ní àṣálẹ́ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ Olúwa lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ iyebíye tí òní, tí ẹ̀ ń la inúnibíni àbí ìpọ́njú kọjá lórí òtítọ́, Olúwa yóò jà fún yín. Ògo yín tí a rí, tí a fẹ́ kó tẹ̀ yín lọ́wọ́, Olúwa yóò fi lé yín lọ́wọ́. Nígbà tí wọ́n bá dẹ́kun àti dẹkùn àti dẹ pàkúté, nígbà náà ni wọ́n ó kó sínú pàkúté wọn. Ṣùgbọ́n pé o wà nínú inúnibíni báyìí, o wà ní ìdojúkọ báyìí, o wà nínú ìpọ́njú báyìí, o wà nínú ìdè báyìí, bá a ti kọ́ nìyẹn o. Má dọ́gbọ́n sí o. Má torí bẹ́ẹ̀ fi ojú òpó òtítọ́ sílẹ̀ kó wá máa tọ ènìyàn ẹlẹ́ran ara lẹ́yìn, kó wòye pé òun ní ó dá ẹ láre. Kò sí ìdáláre kan lọ́wọ́ ènìyàn. Nítorí pé ènìyàn gbogbo wà lábẹ́ ìṣàkóso Ọlọ́run. Èèyàn gbogbo wà lábẹ́ ìṣàkóso ẹni tó ní ọ̀run àtayé. Ṣùgbọ́n ohun tá à ń sọ tí ìwé máa ń fẹ́ kó yé wa ní àṣálẹ́ ni pé níwọ̀n ìgbà tí o bá ti ní lọ́kàn láti gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, mọ̀ pé inúnibíni wà o, mọ̀ pé ìdojúkọ wà o, mọ̀ pé ẹ̀sùn èké wà o, mọ̀ pé ìbanilórúkọjẹ́ wà o, mọ̀ pé ìrẹnisílẹ̀ wà o, mọ̀ pé àìka ènìyàn sí, àìníkà ọ́ sí nǹkan kan wà. Lábẹ́ ìṣàkóso ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tí a ti sọ di akùrẹ̀tẹ̀, tí a ti sọ di aláìlágbára, aláìlèdá nǹkan ṣe mọ́ nípasẹ̀ àwọn inúnibíni tí à ń sọ yìí, nípasẹ̀ ìpọ́njú tí à ń sọ yìí, Olúwa yóò jà fún yín. Olúwa yóò bu òróró ìtura sí ojú ọgbẹ́ yín. A wá dá ìkólọ yín padà ní ìlọ́po ìlọ́po lójú àwọn tó pọ́n yín lójú. Ṣùgbọ́n ẹ dúró nínú ọ̀rọ̀ májẹ̀mú náà. Ẹ dúró nínú ọ̀rọ̀ òtítọ́ náà. Ẹ dúró nínú ọ̀rọ̀ tó yè kooro náà. A ó sì fún yín ní ìṣẹ́gun tó dájú. Tá a bá ń sọ nípa ti inúnibíni, Jésù Kristi fúnra ara ẹ̀ ó rí i. Gbogbo wa là ń ka ọ̀rọ̀ Ọlọ́run. Ó rí inúnibíni, ó rí ìpọ́njú. Olólógo ṣe, olóní ilé. Ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́. Ọmọ èèyàn ò ríbi tí ó fọrùn lé. Kò rọrùn, ìgbé ayé tí ò rọrùn ni. Ìgbé ayé tí ò rọrùn ni. Kí Jésù tó sọ yẹn jáde pé ológo ṣẹ́ ní ilé, ẹyẹ ojú ọ̀run tó ń fò ní ìtẹ́, ṣùgbọ́n ọmọ èèyàn ò ríbi tí ó forí tiẹ̀ lé. Tó bá jẹ́ láyé ìsín ni, ṣáà ti ní ro ara pin, ṣáà ti ní bínú fi iṣẹ́ náà, iṣẹ́ tá à ń ṣe tó jẹ́ iṣẹ́ Olúwa sílẹ̀. Ṣé iṣẹ́ òtítọ́ tó ń ṣe, ṣé ò ní pàátì? Ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa pé lábẹ́ ìṣàkóso ìdojúkọ ni, lábẹ́ ìṣàkóso inúnibíni, lábẹ́ ìṣàkóso ìdánwò tá a lè máa là kọjá torí pé a fẹ́ gbé ìgbésí ayé ìwà bí Ọlọ́run, Olúwa yóò gbà wá sílẹ̀. Olúwa yóò gbà ọ́ sílẹ̀. Gbogbo ohun tá à ń sọ yìí, ìṣẹ́jú díẹ̀ ni. Ó di òmìnira rẹ̀. Jésù Kristi fúnra ara rẹ̀ dojúkọ ọ̀pọ̀lọpọ̀ inúnibíni. Àwọn àpọ́stélì pàápàá pẹ̀lú wọn dojúkọ. Èyí yóò mú wa kíyèsí díẹ̀ nínú àwọn ìdojúkọ yẹn, pàápàá tí àwọn àpọ́stélì kan, torí pé ènìyàn bíi tiwa ni àwọn jẹ́. Ènìyàn bíi tiwa ni àwọn jẹ́. A sì ní wọ́n lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Mo fẹ́ ká wo Iṣẹ́ àwọn Àpọ́stélì orí 13 ní ẹsẹ̀ kejì, ẹsẹ̀ 49 àti ẹsẹ̀ títí dé ẹsẹ̀ 52, ẹsẹ̀ 48 dé ẹsẹ̀ 52. Nígbà tí àwọn kèfèrí sì gbọ́ èyí, wọ́n yọ̀, wọ́n yin Ọlọ́run lógo, gbogbo àwọn tí a yàn sí ìyè àìnípẹ̀kun sì gbàgbọ́. A sì tọ ọ̀rọ̀ Olúwa ká gbogbo ẹkùn náà. Ṣùgbọ́n àwọn Júù ru àwọn obìnrin olùfọkànsìn àti ọlọ́lá sókè àti àwọn àgbà ìlú náà. Wọ́n gbé inúnibíni dìde sí Pọ́ọ̀lù òun Bánábà, wọ́n sì ṣí wọn kúrò ní agbègbè wọn. Ṣùgbọ́n wọ́n gbọn ekuru ẹsẹ̀ wọn, wọ́n wá sí Íkóníónì, àwọn ọmọ ẹ̀yìn sì kún fún ayọ̀ àti fún ẹ̀mí mímọ́. Ohun tí mo fẹ́ ká kíyèsí ńbẹ̀ rèé: àwọn tó lòdì sí ọ̀rọ̀ Olúwa, àwọn tó lòdì sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbé inúnibíni dìde. Ṣùgbọ́n ohun èlò tí a lò ń bí fún ìparun ó jẹ́ àwọn ọlọ́lá. Paul àti Bánábà, ìwé mímọ́ ní wọ́n ṣí kúrò ní agbègbè yẹn, ṣùgbọ́n wọ́n ń yọ̀ nítorí inúnibíni tá a gbé dúró àti kọ́ bẹ́ẹ̀ fún wọn. Ìwọ olùgbọ́ mi, ọkùnrin, obìnrin, ọmọdé àti àgbà, má wo inúnibíni gẹ́gẹ́ bí nǹkan tí kìí ṣe dandan. Má wo gẹ́gẹ́ bí nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀. Torí tó bá wò bí nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀, nígbà yẹn gan ni wàhálà mi ṣe bẹ̀rẹ̀. Nígbà yẹn ni ìdààmú bẹ̀rẹ̀. Nígbà yẹn ni àìrórun sùn ó bẹ̀rẹ̀. Nígbà yẹn ni àìní ẹ̀rí bẹ̀rẹ̀. Ṣùgbọ́n tó bá ti wò gẹ́gẹ́ bí nǹkan tá a kọ yìí pé àwọn tí ó fẹ́ máa gbé ìgbé ayé ìwà bí Ọlọ́run, kì í ṣe ìgbé ayé ìwà bí ara wọn, kì í ṣe ìgbé ayé ìwà bí olùṣọ́ àgùntàn, kì í ṣe ìgbé ayé ìwà bí olùkọ́ni àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ tí Ọlọ́run kò ní ṣàì faradà inúnibíni. Ìkànnì lè àwọn tí a gbé fún, tá a gbé kò lójú ń bì, ìwé mọ́ sọ fún wa pé wọ́n fi bẹ̀ sílẹ̀, wọ́n sì bẹ̀ sí ní yọ̀ pé a gbógun tì wọ́n. Kí ló ń fún àwa láyọ̀ lénìí? Inúnibíni á dorí wa kodò. Ọ̀pọ̀lọpọ̀ inúnibíni á mú kó sọ ènìyàn di Ọlọ́run, á mú kó máa bọ ènìyàn jọ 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 jọ. Ọ̀pọ̀lọpọ̀ inúnibíni á mú kó gbé àgbélébùú rẹ̀ jùlẹ̀, kó kọ ìgbàgbọ́ tì. Ṣùgbọ́n àwọn eléyìí ń yọ̀ pé a gbé inúnibíni pàdé wọn nínú ìrere. Eléyìí náà ló yẹ kó jẹ́ ayọ̀ wa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Nínú Ìṣe àwọn Àpọ́sítélì kan náà, ní orí 5 ẹsẹ̀ 40, a ó tún kíyèsí ìrírí wọn níbẹ̀. Ìṣe àwọn Àpọ́sítélì orí 5 ẹsẹ̀ 40 àti 41. Wọ́n sì tẹ̀ sí tirẹ̀. Nígbà tí wọ́n sì pe àwọn àpọ́sítélì wọlé, wọ́n lù wọ́n, wọ́n kìlọ̀ fún wọn pé kí wọn kó má ṣe sọ̀rọ̀ ní orúkọ Jésù mọ́. Wọ́n jọ̀wọ́ wọn lọ́wọ́. Nítorí náà wọ́n sì lọ kúrò níwájú àjọ ìgbìmọ̀.
Wọ́n ń yọ̀ nítorí a kà wọ́n yẹ fún ìyà ní orúkọ Kristi. Àti ní ojoojúmọ́ nínú ní tẹ́ḿpìlì àti ní ilé, wọn kò dẹ́kun ìkọ́ni láti wàásù Jésù Kristi. Ẹ rí i pé nínú inúnibíni yìí ní agbára àwọn eléyìí ń pọ̀ sí. Nínú inúnibíni yìí òun ni iṣẹ́ rẹ̀ ń gbòòrò sí. Nínú inúnibíni yìí òun ni ayọ̀ wọn ń pọ̀ sí. Kì í ṣe pé bóyá wọ́n dorí kodò, kì í ṣe pé bóyá wọ́n ń ronú, kì í ṣe pé bóyá wọ́n kọ iṣẹ́ náà sílẹ̀. Bẹ́ẹ̀ ni à ń rọ̀ wá ní àkókò yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Ó yẹ kó di mímọ̀ fún wa pé a ti kọ́ bẹ́ẹ̀ ni, a ti kọ́. So èyíkéyìí tá a bá ń là kọjá yẹn, ẹ jẹ́ ká máa fi ayọ̀ là kọjá. Jésù Kristi dojúkọ inúnibíni, bẹ́ẹ̀ ni àwọn àpọ́stélì pẹ̀lú. Ará, inúnibíni jẹ́ ìkórìíra láìnídìí, ìjòwú kíkorò, ìdájọ́ òdì tí kò ní ìtumọ̀, lẹ́gbẹ̀ẹ́ gbogbo rẹ̀ kíkórìíra òtítọ́. Gbogbo eléyìí ni a ó rí nínú ohun tí à ń pè ní inúnibíni tó ń mú ìpọ́njú dání. Ẹ jẹ́ ká dúró nínú òtítọ́ tí a ti mọ̀. Ẹ jẹ́ ká dúró nínú ohun tí a ti jẹ́rìí rẹ̀. Ẹ má jẹ́ ká yẹsẹ̀ tàbí ká fi ènìyàn dípò Ọlọ́run. Àpẹẹrẹ àwọn àpọ́sítélì tá a rí yìí, ẹ rí i pé wọn ò wo ẹ̀yìn rárá. Wọ́n ń tẹ̀síwájú pẹ̀lú ayọ̀, kì í ṣe pẹ̀lú ìbànújẹ́. Ohun tó ń là kọjá tó dàbí inúnibíni àti ìpọ́njú yìí kò gbọ́dọ̀ mú ìbànújẹ́ bá ọkàn rẹ, kò gbọ́dọ̀ mú ìrẹ̀wẹ̀sì bá iṣẹ́ ìránṣẹ́ rẹ, kò gbọ́dọ̀ mú ìrẹ̀wẹ̀sì bá ìrìn àjò ìgbàgbọ́ rẹ, bí kò ṣe pé kí ayọ̀ rẹ kó di kíkún. Nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 18, ó ní ẹnikẹ́ni tí ó bá lè là á kọjá. A ó kíyèsí ẹsẹ̀ 18 gẹ́gẹ́ bí ẹsẹ̀ ìdákòrò wa. Róòmù orí 8 ní ẹsẹ̀ 18 rẹ̀ la fẹ́ kíyèsí. Ó ní mo ṣírò rẹ̀ pé ìyà ìgbà ìsinsìnyí kò yẹ láti ṣe àkàwé ògo tí a ó fi hàn nínú wa. Ohunkóhun tí inúnibíni lè mú wá ní àkókò yìí, ìtẹ̀lóríba tó lè mú wá ní àkókò yìí, kò ṣeé fi ṣe àkàwé ògo tó wà níwájú. Bákan náà, tá a bá ka ìwé Kọ́ríńtì kejì orí 4 ẹsẹ̀ 17, ó ní fún ìgbà díẹ̀ ni inúnibíni náà tí ó wù kí ó tóbi tó, bó ti wù kó lágbára tó, fún ìgbà díẹ̀. Ìwọ gan tó wà láàyè, tó wà láyé sí, fún ìgbà díẹ̀ ni. Òye ọdún tó wù ká máa kọ, ẹni tó lo 100 ọdún láyé, fún ìgbà díẹ̀ ni, àárín àbọ̀ ìṣẹ́jú ni. Igba ọdún fún ìgbà díẹ̀ ni. Kí wá ní ìhàlẹ̀ ènìyàn? Kí ló fẹ́ gba ìgbàlà sọnù mọ́ ẹ lọ́wọ́? Kí ni inú bí àbí ìpọ́njú tí èèyàn gbé dìde, kí ló fẹ́ fi gba ìgbàlà sọnù mọ́ ẹ lọ́wọ́? Àti kọ́ pé fún ìgbà díẹ̀ ni. Ẹ jẹ́ kí a fi ayọ̀ gbé àgbélébù wa. Ẹ jẹ́ kí a fi ayọ̀ gbé e, ká sì tẹ̀síwájú. Nítorí bẹ́ẹ̀ ni ibẹ̀ ni àṣeyọrí wa wà. Róòmù orí 5 yẹn, ó sọ nǹkan kan tá a ní láti kíyèsí ní apá kejì ẹsẹ̀ 3. Nǹkan kan wà níbẹ̀ tí a ó kíyèsí. Ó ní ṣùgbọ́n àwa ń ṣògo nínú wàhálà pẹ̀lú. Àwa ń ṣògo nínú wàhálà pẹ̀lú bí a ti mọ̀ pé wàhálà ń ṣiṣẹ́ sùúrù. À ń ṣògo nínú wàhálà, à ń ṣògo nínú bíni. Arákùnrin, arábìnrin, ọmọdé àti àgbà tó gbọ́ mi ní àṣálẹ́ yìí, kí ni ìṣe òtítọ́ rẹ inúnibíni mo ló mú wá sí ọ̀nà rẹ? Ìpọ́njú wo ló mú wá sí ọ̀nà rẹ? Ìdánilójú pé o ò ní sin Ọlọ́run mìíràn. Ogun wo la ti gbé tì ọ́ nínú ẹbí? Ogun wo la ti gbé tì ọ́ ní àwùjọ? Ogun wo la ti gbé tì ọ́ ní àárín ọ̀rẹ́? Gbàgbọ́ pẹ̀lú mi ní àṣálẹ́ pé fún ìgbà díẹ̀ ni. Wá di ọ̀rọ̀ yẹn mú pé ẹnikẹ́ni tí yóò gbé ìgbésí ayé ìwà bí Ọlọ́run nínú Kristi Jésù kò ní ṣàìfaradà inúnibíni. Mo wá gbà ládùúà Èyí tó ń là kọjá lọ́wọ́ ni kò ní borí rẹ. Ìwọ ló borí, ó sì ní ọ̀rọ̀ ẹ̀rí. Kó la kó bùkún wa nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọ̀nà gbogbo àti ní ìhà gbogbo. Èyí tó ti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní àṣálẹ́ yìí, tẹríba gbàdúrà fún ara rẹ. Ǹjẹ́ o ti padà sẹ́yìn bí? Ǹjẹ́ àwọn tó ń là kọjá kò ti sọ ẹ̀bùn tí a fi fún ọ, kò ti sọ ọ́ di òkú mọ́ ọ lọ́wọ́ bí? Ǹjẹ́ o ti fi Kristi sílẹ̀ kó máa sátọ̀ ènìyàn lẹ́yìn tó rò pé òun ló máa gbà ọ́? Padà wá sílé, torí pé a kọ́ pé o ní láti fara da inúnibíni, o ní láti fara da ìpọ́njú kó tó lè gba adé náà. Oore ọ̀fẹ́ láti ṣe èyí kó la kó ránṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. A dúpẹ́ fún èyí tí a ti gbọ́. A dúpẹ́ fún èyí tí a ti kà. A dúpẹ́ fún èyí tó fún wa láǹfààní láti sọ. Ìwọ ni Ọlọ́run ìtùnú. Gbogbo àwọn tó ń la inúnibíni kọjá ní àṣálẹ́ yìí láì nídìí, inúnibíni nínú ìkórìíra, inúnibíni nínú kíkọ̀ òtítọ́, inúnibíni nínú ríra ẹni sílẹ̀ láìṣẹ̀, lónìí Olúwa jà fún wọn. Àwọn ènìyàn bẹ́ẹ̀, lórúkọ Jésù, Olúwa wọ ayé wọn, jẹ́ ìtùnú fún wọn, gbà wọ́n sílẹ̀. Oore ọ̀fẹ́ àti dúró, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yọ̀ torí pé a kà wọ́n kún èrò ìjọba ọ̀run. Olúwa jẹ́ kó wọ ayé wọn. Bí àwọn àpọ́sítélì ìgbàanì ti ṣe, jẹ́ kí àwa pẹ̀lú kó lè máa ṣe bẹ́ẹ̀, kí a má bàa bá ìgbà lọ. Ó ṣe Ọlọ́run wa, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bí ẹ ti ń pèsè ara yín sílẹ̀ fún ọjọ́ 8, à ń gbàdúrà pé ẹ ò ní kú ikú òjijì, ẹ ní kú ikú àwọ́kú. Nínú ìgbàgbọ́, ẹ ò ní dẹni ìtàn, ṣùgbọ́n ẹ ó máa tẹ̀síwájú. Kí Olúwa kó ṣe ọgbà ara rẹ̀, kó ṣe yín ká, kí a sì tún pàdé ní ọjọ́ 8 ní ayọ̀ àti ní àlàáfíà. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Bí a ti ń dúpẹ́ lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan wa, bẹ́ẹ̀ là ń dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá tí ń ṣe agbátẹrù ọ̀rọ̀ yìí. À ń dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ móhùnmáwòrán yìí. A sì ń gbàdúrà pé gbogbo alápapọ̀ kí a délé sinmi. Àgbélébùú tí a gbé, kí a gbé débi ìsinmi. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.